Tọkọtaya jẹ́wọ́ o, torí ọ̀gá ìyàwó mi fìyà jẹ ẹ́ ni mo ṣe ní kí wọ́n jí i gbé kí wọ́n sì pa á. Ọ̀tàfà-sókè yìí dóborí, bọ́ba ayé ò rí ọ, tọ̀run ń wò ọ́ làwọn àgbà ń pòwe. Ọdún 2 lẹ́yìn táwọn amọ̀òkùnsìkà ẹ̀dá ajínigbé kan ti jí olùdásílẹ̀ Rolac Hotel tó wà nílùú Ìjẹ̀bú-Òde gbé, tí wọ́n sì pa á lẹ́yìn tí wọ́n ti gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí ẹ̀, ọwọ́ bá àwọn afurasí ọ̀daràn náà, Larry Adébáyọ̀ Adéwùnmí, ìyàwó ẹ̀ tó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ olóògbé Olúwàfúnmiláyọ̀ Òkèrèkè Adéwùnmí àti ọ̀rẹ́ wọn Adébọ̀wálé Sanni lásìkò tí wọ́n tún ń ṣètò bí wọ́n ṣe máa jí ìyàwó àtọmọ olóògbé náà gbé. Nígbà tí tẹlifíṣàn Aláròye fọ̀rọ̀ wá ọ̀kọ̀ọ̀kan àwọn afurasí náà lẹ́nu wò láìpẹ́ yìí, kálukú wọn ló ṣàlàyé ipa tí wọ́n kó nínú ìwà ọ̀dájú títa ẹ̀jẹ̀ aláìmọwọ́mẹsẹ̀ sílẹ̀ ọ̀hún. Adébọ̀wálé ló kọ́kọ́ bá wa sọ̀rọ̀.
Orúkọ yìí?
Adébọ̀wálé Sanni.
Ọmọ ibo ni?
Ọmọ Ìjẹ̀bú-Òde.
Ẹ tó ọmọdún mélòó?
55.
Ṣé ìlú Ìjẹ̀bú Òde lẹ̀ ń gbé ni?
Kì í ṣe Ìjẹ̀bú-Òde mò ń gbé, mò ń gbé Ọ̀ṣun State.
So kí ló sọ yín dèrò àhámọ́ ọlọ́pàá?
Ẹ ṣé gan, mo dúpẹ́ púpọ̀. Ìbéèrè gidi lẹ bi mí. Ẹni tó jókòó yìí, Larry Adébáyọ̀, mo mọ̀ ní on the 15 ni mo ti mọ̀. Boy kan tó ń pè ní Ẹ́kì, òun ló mú èmi àti ẹ̀ mọ́ra. Ìgbà yẹn náà dẹ̀ ni mo ti fojú mi rí gbẹ̀yìn. Ìgbà tó wá di September ní ọdún yìí tá a wà yìí, torí mi ò sí ní mo travel lọ sí Ghana, mo dé last year December. Ìgbà tó wá di September, mo wá rí call kan tó wọlé, nọ́mbà yẹn mi save ẹ̀. Mo wá gbé call yẹn, ó wá lóhùn wá níta ló ní Larry. Mo ní látọjọ́ ẹ̀kọ́ ọjọ́ mẹ́ta, ó wá pè mí, ó lọ́rọ̀ wà pé àwọn fẹ́ rí mi fún nǹkan kan. Ẹ́kì náà pè mí tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ pé àwọn fẹ́ ṣiṣẹ́, àwọn fẹ́ kidnap ẹnìkan ní Ogun State, báwọn tí lè sọbẹ̀ fún mi ń sìn. Olóòkè, mo ní mo ti gbọ́, nígbà tẹ́ bá ṣe tán, ẹ jẹ́ ká mọ ibi tí ẹ ń lọ. Ẹ tó jẹ́ Larry, àbájọ máa ń sọ̀rọ̀ lójoojúmọ́. Ó wà ní iṣẹ́ tó àwọn fẹ́ ṣe yìí o, pé iṣẹ́ yóò gbọ́dọ̀ lù o, pé àwọn fẹ́ pé ọkùnrin yẹn wọ́n ti gbé tẹ́lẹ̀, báwọn ti gbé tẹ́lẹ̀, tó yẹ pé wọn rókò àti ààyè ẹ̀. Ó wá náà fẹ́ gbé ìyàwó ẹ̀ àti ọmọ ẹ̀, pé torí ẹ̀ kémi pé kí n sọ̀rọ̀ lórí fóònù, pé mo máa wá, òun máa fún mi ní appointment lásìkò tí máa wá bá òun ní Ìbàdàn. Mo ní mo ti gbọ́. Ìgbà tó di on the 24, ó pè mí, ó ní ṣé màá lè make ẹ̀ ní ọ̀túnla ní on the 26? Mo ní màá make ẹ̀. Ìgbà tó di 25, ó lóun ti wà ní Ìbàdàn, pé òun fẹ́ kí n tètè jí dé, pé tí n bá jí dé, à tètè lọ bí sí ibi tá à ń lọ ní kíákíá, tá bá dẹ̀ lọ, à lè tètè padà. Mo ní mo ti gbọ́. Ìgbà tó wá di on the 26, mo kúrò nílé mi ní ìdájí ní nǹkan bí 5:30 ni mo lọ wọ mọ́tò ní express. Mo dẹ̀ pé bí mo ti wà ní mọ́tò, òun náà dẹ̀ ní kò sí problem, fún àwọn àrètí mi. Bí mo ṣe dé Ìbàdàn, mo pè ní Ìwó Road pé mo ti dé Ìwó Road o. Ó lẹ́gbọ̀n, ó lẹ́ máa bọ̀ ní Challenge. Ìgbà tí mo tún dé Challenge, mi ì tún rí ní Challenge. Mo pè pé mo ti wà ní Challenge. Mo wá sọ pé irú kí lélẹ̀ tó ń dà mí láàmú fún? Tó bá mọ̀ pé ìwọ ló ní Challenge ló wà, mo dé Challenge mi rí ẹ. Ó wá ní kí n máa bọ̀ ní ìyànà Adé Ọ̀yọ́, pé motorcycle machine ní kí n gùn, pé kí n má wọ mọ́tò, pé torí wàá lè rí mi. Ìgbà tí mo dẹ̀ wọ mọ́, mo gbé motorcycle yẹn, Bajaj, pé kó gbé mi lọ sí Ring Road ní Adé Ọ̀yọ́ Hospital Road. Bá dẹ̀ ṣe tán lórí Ring Road yẹn, tá tán sọ́nà ìyànà Adé Ọ̀yọ́, mo kẹ̀ rí pé fóònù mi ring ni. Bí fóònù mi ṣe ring ló ní kí n wo Highlander tó wà wájú, kí n sọ̀kalẹ̀ ní ẹ̀yìn Highlander yẹn. Mo dẹ̀ sọ̀kalẹ̀ ní ẹ̀yìn Highlander yẹn. Bí mo dẹ̀ ṣe sọ̀kalẹ̀ lẹ́yìn Highlander yẹn, mo wọnú mọ́tò, mo kí, òun náà kí mi, a jọ kíra. Ló bá ní òun fẹ́ jẹun, mo ní èmi náà kú jẹun, ètò kò lè jẹ́ ká jọ jẹun, a dẹ̀ jẹ àmàlà ní búkà yẹn. Báyé jẹ àmàlà tán ní búkà yẹn, a wọnú mọ́tò, ó ní Ìjẹ̀bú yá, Ìjẹ̀bú Òde ni à ń lọ. Ló bá bẹ̀rẹ̀ àlàyé ọ̀rọ̀ pé iṣẹ́ tá a fẹ́ ṣe yìí o, kò gbọ́dọ̀ lù o. Mo lókè. Ó nítorí bàbá tó ń pè ní Rolac yẹn, àkọ́kọ́ tí máa gbórúkọ yẹn rí láyé tèmi nìyẹn.
Mi gbọ́ rí. Ó sọ bó ṣe pa bàbá yẹn, bí wọ́n ṣe gba owó. Ó nígbà tí wọ́n náà máa gbé owó wá, ó lọ ní kí wọ́n máa involve ọlọ́pàá. Ó lọ involve ọlọ́pàá. Ó ní àwọn wá ní kó dá owó yẹn padà, pé kí ọ̀rẹ́ bàbá yẹn kan kó gbé owó yẹn wá. Olóòrẹ́ bàbá yẹn ló wá padà gbé owó yẹn wá. Ó nítorí máa yẹn ṣagídí, wọ́n ní kó máa involve ọlọ́pàá, wọ́n ṣe pa.
Èló ló pe owó yẹn?
Kò sọ iye owó tí wọ́n gbà fún mi. Ara mi ṣe sí olókè, kí la fẹ́ ṣe sí? Ó láwọn fẹ́ pa ìyàwó ẹ̀ àtọmọ. Ah, mo dákẹ́, mi sọ kankan. Ó ṣàgbé mi dé Ìjẹ̀bú-Òde ní on the 26, ní ọjọ́ 26 oṣù kẹsàn-án. Ó gbé mi dé Ìjẹ̀bú-Òde. Bàtà dé Ìjẹ̀bú-Òde, a lọ sí Rolag Hotel yẹn. Ó ní hotel yẹn lélẹ̀ o. Ó ní tóun bá sọ̀ ń sìn lótẹ̀ yẹn, tí nǹkan kan bá ṣẹlẹ̀, tó bá rí òun, wọ́n á ti mọ̀ pé òun lòun ṣe nǹkan. Ó tún gbé mi lọ sí gbogbo ẹ̀yìn hotel yẹn yíká. Ó ní bẹ́ẹ̀ lélẹ̀ yìí o. Mo ní mo ti gbọ́. Bá ṣe kúrò bẹ́ẹ̀, ó ní òun fẹ́ lọ fi àwọn ẹrù wúmà yẹn wọn èmi o, pé kí n lè sọ fún àwọn yẹn pé tó lówó gan ni o. A lọ sọ́nà Ògbògbò, kò mọ̀ pé mo mọ Ìjẹ̀bú-Òde dáadáa, pé mo ti lọ school lọ Ìjẹ̀bú-Òde. A lọ sí ọ̀nà Ògbògbò. Bàtà lọ sọ́nà Ògbògbò yẹn, ibẹ̀ lọ park gbogbo àwọn katapila yẹn sí. Ó níbi tó park gbogbo kí ni construction katapila wọn tó fi gba contract sí ilé. Gbàtó tó yá ló yá ní ọ̀nà Adéfisàn níjẹ̀bú-Òde. Bàtà dé ọ̀nà Adéfisàn ní Ìjẹ̀bú-Òde, ó fi ibi kan wọ̀n mi. Ó níbẹ̀ ni wọ́n ti ta building material yìí, pé woman yẹn ló ní ibẹ̀. Ó tún gbé mi, ó fi ilé epo kan wọ̀n mi, NIPO. Ó láwọn lọ ní ilé epo yìí. Ó lọ ṣáà ní property káàkiri, kó wọn bí tí gbogbo property wọn wà. Wọ́n á ní báwo ni pé ká ṣe ṣe. Ó lé mi ni ó kù sí lọ́wọ́ nígbà tí ó jẹ́ pé àwọn tó ń fẹ́ lò, èmi ti pè wọ́n, ti bá wọn sọ̀rọ̀ pé ṣùgbọ́n bó ṣe suspect ẹni tí mo gbé fóònù fún, pé kì í ṣe àwọn tó máa ń ṣiṣẹ́ yẹn, pé torí èdè Yorùbá lè ń sọ lẹ́nu, Yorùbá dẹ̀ dùn ní ẹnu ẹ̀, pé kò ẹ Yorùbá ò kò lọ lẹ́nu ẹ̀. Ó ṣàsọ gbogbo ẹ̀, ó ṣàfún mi ní ₦5,000 pé kí n fi wọ mọ́tò sí ọ̀dọ̀ mi. Èmi dẹ̀ mọ nǹkan tí máa ṣe nínú mi. Ìgbà tó di on the 27th, mo pe Ìjẹ̀bú-Òde lọ. Mo pe ọ̀rẹ́ mi kan, Babátúndé Yunusa Salami. Mo ní kó jọ, ó máa ṣe ìrànlọ́wọ́ kan fún mi. Ó máa bá mi lọ sí Rolag Hotel ní reception wọn. Á lọ gba nọ́mbà receptionist yẹn. Ìyẹn ní kí ló dé? Mo ní kó má worry, pé àwọn kan fẹ́ lodge sínú hotel yẹn ni. Ìgbà tó dẹ̀ yá, ó ti bí yẹn, ó pè mí ní ọjọ́ 27, not the 27 yẹn, pé òun ti gba nọ́mbà yẹn, kíní commentary card hotel yẹn, kó máa send ẹ̀ sórí WhatsApp mi. Ìgbà tó máa send ẹ̀, alẹ́ ló send kíní commentary card yẹn. Ìgbà tó wá wá wò pé tí bá ní kí n máa pe madam yìí ní alẹ́, kò make sense. Ìgbà tó di ọjọ́ 28, ní on the 28 ní àárọ̀, mo wá pe reception yẹn lọ fúnra mi. Ìgbà tí mo wá pè obìnrin tó gbé fóònù, mo ní kó jọ, kó máa gbé fóònù fún madam, pé mo fẹ́ bá wọn sọ̀rọ̀ ni. Ó ní nínú òfin tó wà lótẹ̀, òun ò lẹ́tọ̀ọ́ láti gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ lọ fún wọn. Mo ní kó gbé lọ, pé torí nǹkan tí mo fẹ́ sọ fún wọn, pé it's between life and death. Wá lókè, òun ti gbọ́. Bó ṣe gbé fóònù yẹn lọ nìyẹn. Kò tó bí ìṣẹ́jú 2 ni gẹ́yẹn pè mí padà. Ó lóun ti sọ fún madam, ó ní madam máa pè mí sínsìn. Bó dẹ̀ ṣe sọ bẹ́ẹ̀ tó hang up, bí madam ṣe pè mí nìyẹn. Wọ́n ní èmi ni Mr. Debo. Mo ní bẹ́ẹ̀, mo lé mi ni. Mo ní orin mo fẹ́ ṣe o, kó má jẹ́ kó di bí mọ́ mi lọ́wọ́ o, torí ẹnìkan ló pè mí, mo dẹ̀ ti rí tipẹ́. Ó lóun ti pọkọ yín, ó lóun fẹ́ pa yín àtọmọ yín, ó dẹ̀ ti fi fọ́tò ọmọ yín wọ̀n mí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó lóun fẹ́ lọ print fọ́tò yẹn wá. Mo dẹ̀ sọ madam yẹn, èmi àti madam yẹn dẹ̀ sọ̀rọ̀ tó pọ̀ gan. Ọlọ́mọ bo ni mí? Mo lọ́mọ Ìjẹ̀bú-Òde. Wọ́n ní bo lágbolé mi níjẹ̀bú-Òde. Mo sọ gbogbo ẹ̀ fún madam tó ní Rolac yẹn. Mo ṣàlàyé everything fún wọn pátápátá. Mo ní kán wo nọ́mbà tí mo fi ń pè wọ́n, kán lè mọ̀ pé òótọ́ ni mo ń pè wọ́n, pé jẹ́ register number mi tí information address ilé mi wà ní orí ẹ̀.
Òun ní MTN tí mo fi ń pè wọ́n, èmi ni mo ní. Wọ́n á dẹ̀ ra àdírẹ́sì mi ní orí ẹ̀. Mo ní tó bá fẹ́ kọ́ ọlọ́pàá intervene, pé kọ́ pé ọlọ́pàá máa yọjú. Tí bá yọjú, ẹni tó ní kọ́ pa yín, mi ìmọ̀lẹ́ mi mọ̀nà, ṣùgbọ́n bá a ṣe lè rí mo mọ̀, tá a bá rí mo mọ̀ ẹ́ tó mú mi mọ̀ jẹ́ pé a fi lè rí. Madam ní òun ti gbọ́. Ìgbà tó yá tó di mo bí mo ṣàlàyé ọ̀rẹ́ fún madam, madam ti organize àwọn OPC sí hotel yẹn. Bí Lárí ṣe pè mí nìyẹn, ló bá pè mí padà pé, "Hello bàbá," pé nǹkan kan ṣẹlẹ̀. Mo ní kí ló ń ṣẹlẹ̀? Ó ní bẹ́ẹ̀ pé ó làbẹ́ bá anybody sọ̀rọ̀. Mo ní mi ìbẹ́ nìkankan sọ̀rọ̀. Ó ní kankan ti ṣẹlẹ̀ nínú hotel. Ó nítorí òun sọ fún mi tẹ́lẹ̀ pé òun ní insider níbẹ̀ tó ń bóun ṣiṣẹ́, nítorí madam yẹn ti ń kó àwọn OPC vigilante, ó ti kó ogun ọjọ́, bóyá ó ti mọ̀ bóyá nǹkan kan fẹ́ ṣẹlẹ̀. Mo lè mi ò sọ kankan fún madam. Wọ́n kẹ́ di on the 26, àwọn ọmọ ní ẹnìkan kan ilẹ̀kùn. Mo lókè, mo ní kò sí problem. Ta ló ń kan ilẹ̀kùn? Wọ́n ní Adé, Adé, Adé báwo? Ẹ lọ sílẹ̀kùn. Àwọn láwọn ò lè ṣí. Gbé mi ṣe bọ́ta tí èmi lọ ṣí ilẹ̀kùn nìyẹn. Àti mo dẹ̀ ṣí ilẹ̀kùn, mo kẹ̀ rí pé lójijì ó di àwọn ọlọ́pàá tí wọ́n dé, pé mo wà ní under arrest. Kí ni mo ṣe? Kí ni mo ṣe? Wọ́n ṣàní kí n mú ọwọ́ mi sí ẹ̀yìn. Mo dẹ̀ mọ́wọ́ mi sẹ́yìn, wọ́n dẹ̀ fi handcuff sí mi ní ọwọ́. Nígbà tó dé arrest mi, tó fi handcuff sí mi lọ́wọ́, mo ní personal television tí à ń wò. Wọ́n gbé television mi, wọ́n béèrè receipt, wọ́n gba receipt lọ́wọ́ ìyàwó mi. Wọ́n arrest mi àti television mi, wọ́n gbé mi sínú mọ́tò. Mo wá ní kán ní sùúrù, ìyàwó mi wà lẹ́kùnlé àtàwọn ọmọ.
Níbo ni wọ́n ti arrest yín?
Ní Ìkejì Arákejì ní Ọ̀ṣun State.
Ibi tẹ́ ń gbé?
Bẹ́ẹ̀ tí mo gbé gangan, ibẹ̀ ló ti arrest mi. Mo wá pé Ẹ̀kì, Ẹ̀kì wá gbé, Ẹ̀kì wá ní, "Ah, kí ló ṣẹlẹ̀ ẹ̀gbọ́n? Àyà wọn dẹ̀ ẹ̀ ń jáyà bá wa, à ń pè yín, ẹ̀ gbé fóònù." Mo ní kó má bínú, pé generator mi ti bàjẹ́, ẹni tí mo gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi fún kó bá mi charge ẹ̀, mo gbé sí silent kó má lè pariwo. Ìgbà tí ilẹ̀ mọ́ ló tó gbé fóònù wá fún mi. Mo dẹ̀ rí miss call ẹ̀yin méjèèjì ní orí fóònù mi.
Police station lẹ ti ń sọ bẹ́ẹ̀ o?
Police station mo ti sọ. Àwọn ọmọ ẹ̀kọ́ ọlọ́pàá ti mú mi. Mo á ní mo rí miss call, nítorí ẹ̀ ni mo ṣe pè pé báwo ni. Wọ́n ní báwo ni ọ̀dọ̀ mi, ṣé kò sí problem? Mo ní kò sí problem. Ló wá ní, "Ah, bẹ́ẹ̀ pé yèyé ti mọ̀ pé wọ́n ti arrest àwọn kan nílé iṣẹ́ yèyé." Àwọn wo ni wọ́n arrest? Kò sọ fún mi pé ìyàwó òun wà níbẹ̀. Ó kẹ́ lọ ti arrest àwọn kan, kan ti gbé wọn, wọ́n wà ní custody ọlọ́pàá. Mo ní kò sí kankan tó ṣe èmi o, èmi wà lé mi ní àlàáfíà o. Pàtó tó máa tó tọ́ ọjọ́ kẹta, ó tún pè again. Ẹ̀kí náà tún pè mí pé báwo ni ẹ̀gbọ́n, báwo ni? Kò sí problem lọ́dọ̀ mi. Wọ́n ní ṣọ́ọ̀ṣù ni mo wà tó tọ́. Mo lọ́ṣùn ni mo wà. Tẹ́ bá dẹ̀ fẹ́ wá, ẹ wá wò mí ní Ọ̀ṣun State. Èmi dẹ̀ ti wà ní Eléwé Ẹran níbí báyìí lọ́dọ̀ àwọn ọlọ́pàá táwọn ò mọ̀. Ìgbà tó wá yá ní Lárí wá pè. Bó ṣe wá pè mí, ó wá ní òun fẹ́ báyàwó mi sọ̀rọ̀. Bí bá tó fẹ́ báyàwó mi sọ̀rọ̀ yẹn, ó fẹ́ mọ ẹ̀rí dájú bóyá mo wà ní Ọ̀ṣun àbí mi ì sí lọ́ṣun. Mo wá níyàwó mi ti lọ sí ṣọ́ọ̀ṣì. Ó wá níyàwó mi tó lọ sí ṣọ́ọ̀ṣì yẹn pé aago mélòó ló máa dé? Ló máa dé láago 8. Ó ní tó bá ti dé láago 8, kí n gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ fún pé òun kẹfẹ́ kí ìyàwó mi kóun gbọ́ ohun ẹ̀ ni. Mo ní mo ti gbọ́. Àwọn ọ̀dẹ̀ mọ̀ pé bíbá ilé mi wà. Ìgbà tó ṣàyà tó di èmi wà nínú cell, wọ́n wá gbé mi jáde ní on the 14. Àtọ́ wá gbé mi jáde, àwọn ló wá gbé mi jáde, ọ́fíìsà kan ló wá gbé mi jáde. Wọ́n gbé mi lọ sí ọ́fíìsì anti-kidnapping. Gbà tí máa dẹ̀ débẹ̀, mo bá rí Larry ní ọ́fíìsì ọ̀gá IPO. Bó dẹ̀ ṣe rí mi ló wà ṣọ́. Ọ̀gá wa ń bi mí pé ṣé o mọ ẹni? Ó lóun mọ̀ mí.
Wọ́n ti mú Larry nígbà tí wọ́n fi tó fi ń bá
Ẹ wọ́n ṣẹ̀ṣẹ̀ mú lọ́jọ́ yẹn ni, ní on the 14 ní November yìí. Wọ́n wá mú mi lọ síbẹ̀, àdẹjọ́ mo dẹ̀ sọ pé mo mọ̀. Wọ́n dẹ̀ ní kí n ṣàlàyé tí mo ṣe. Mo dẹ̀ tán àlàyé yẹn náà ṣe. Kò jẹ́ bí.
Báwo ló ṣe jẹ́ ẹ̀yin ni Larry yìí bá sọ̀rọ̀ pé wọ́n fẹ́ kidnap ìyá àtọmọ?
Ìgbà tó sọ fún mi, mo bí pé àwọn tẹ́ ẹ lò ní àkọ́kọ́ níbo ló wà? Ó ní kí n gbàgbé nípa ẹ̀. Ó ní àwọn ṣáà mọ̀ nǹkan táwọn ń ṣe. Ọlọ́run tó máa mú wọn ni. Torí tẹ́bí ò bá sọ fún yèyé sí tí mi sọ kọ́kọ́ jáde, Bí nǹkan tó máa ṣe bó ṣe.
Àjọṣe wo lẹ́yìn àti Larry?
Èmi àti ọjọ́ ní àjọṣe kankan rí ní ayé àti ọ̀run. Kò sí.
Nígbà tẹ́ ti jọ mọ́ra, nígbà tẹ́ orí ọwọ́ wo lẹ fi jọ mọ́ra tẹ́lẹ̀ tẹ́ fi jọ?
Ẹ́kì ni mo ti mọ̀ tẹ́lẹ̀. Mo mọ Ẹ́kì yẹn tú ọ̀rẹ́ mi tó ní àwọn tó máa ń fi ilé ṣe àyà, tó máa ń fi ilé rent. Ẹ́kì ni mo mọ̀ dáadáa. Ọjọ́ tí mo wá wà n'Ìbàdàn, tí èmi sùn Ìbàdàn, mo sùn ọ̀dọ̀ mọ́mì mi.
Báwo lẹ ṣe mọ Ẹ́kì sí? Kí ni àjọṣe tẹ́ ní pẹ̀lú Ẹ́kì?
Mi ì lájọṣe kankan pẹ̀lú ẹ̀ náà. Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi.
Iṣẹ́ wo lẹ̀yin ṣe?
Ṣé mi mò ń ṣiṣẹ́ kú, mo dẹ̀ tó lọ́ máa ń ra aṣọ ní Togo, ní Ghana, jeans àti round neck lọ́ máa ń rà, mo dẹ̀ máa ń tà.
Tí Larry ò bá mọ̀ pé ẹ lè ṣerú iṣẹ́ yẹn, kò lè dédé. Ọ̀pọ̀ èèyàn ló wà nílẹ̀, ọ̀pọ̀ ọ̀rẹ́ ló ní. Tó bá lọ ṣe jẹ́yìn ló wá bá pé ẹ máa bá òun ṣe yẹn.
Ọlọ́run tó fẹ́ mú wọn ni mi ì ṣerú iṣẹ́ yẹn rí, torí nínú statement ẹ̀ tó ń kọ statement, òun ló jókòó yìí, ó kọ síbẹ̀ pé èmi ti ṣe iṣẹ́ yẹn rí, pé mo gbé àbúrò ìyàwó mi tó wá ṣe wedding tó wá láti Amẹ́ríkà, pé mo kidnap ẹ̀. Mo dẹ̀ rọ àwọn family ìyàwó mi wà láyé tí wọ́n lè jẹ́rìí sí mi. Ìmọ̀ àbúrò ìyàwó mi ọ̀hún tó ní mo gbé, ṣùgbọ́n ọjọ́ táwọn ọmọ mi wá, ọjọ́ Monday lọ́jọ́ yẹn, àwọn ọmọ mi ti wà ní anti-kidnapping office kó tó di pé wọ́n mú mi jáde. Mo rò bí wọ́n ti sọ ìbéèrè yẹn.
Now, bó bá jẹ́ pé ẹ ò ṣe rí, kí nìdí tẹ́ fi gbà láti bá ṣe?
Láti kó ba ni mo ṣe gbà, torí gbà tí a kúrò ní Adéfisán.
Èèlò ló náà máa fún yín?
Mi béèrè ₦1 kankan ní ọwọ́ ẹ̀, ṣùgbọ́n ó ní àwọn tó bá fẹ́ ṣe tá bá gbọ́n máa sùn sí hòtẹ́ẹ̀lì, pé tó lóbìnrin àtìgbà tí wàhálà yẹn ti ṣẹlẹ̀ sí ọkọ wọn, pé ní hòtẹ́ẹ̀lì ni wọ́n ń gbé. Gbogbo ẹ̀ náà dẹ̀ ni mo pe ìyá yẹn náà tí mo ṣàlàyé fún láti òkè délẹ̀, tí mo dẹ̀ sọ pé nọ́mbà yìí ni mo fi register ẹ̀rọ ìbánisọ̀rọ̀, pé wọ́n á fi get mi lẹ́nu ẹ̀, register number mi nìyẹn. Tí n bá fẹ́ ṣiṣẹ́, mi lè mú register number mi kí n máa fi pe èèyàn láíláí.
Kí ni Larry sọ fún yín pé ó fà á tí òun fi fẹ́ tóun fi gbé ọkọ lákọ̀ọ́kọ́ tó tún fẹ́ gbéyàwó?
Àlàyé tó ṣe fún mi ní tilẹ̀ tọ́lọ̀ ni pé ó ṣàlàyé bí wọ́n ṣe gbé ọkọ.
Kí ló fà á tán fi gbé ọkọ?
Kò sọ ìdí fún mi ní tilẹ̀ ní tọ́lọ̀.
Sẹ́yìn béèrè ìdí?
Ṣé mi?
Ẹ̀yin náà nǹkan.
Ohun tẹ́mi béèrè ní ọwọ́ ẹ̀ ni pé ìgbà tí ẹ gbé ọkọ tán, kí ni ìyá àti ọmọ ṣe? Ìwọ dẹ̀ fi ń yé mi wípé ẹ fẹ́ deal pẹ̀lú wọn ni. Èmi lọ́dẹ̀ fi ṣírò ara mi ìgbà tẹ́ ẹ ti pa bàbá.
Kí ló sọ pé wọ́n ṣe tán fẹ́ deal pẹ̀lú wọn?
Kò sọ nǹkan kan fún mi, ṣùgbọ́n gbà tó máa kọ ìwé tiẹ̀ bíbà, ó ní wọ́n máa kíkì àwọn ọmọ tó ń ṣiṣẹ́ lábẹ́ wọn ní ìkan gbólóhùn tèmi gbọ́ lẹ́nu ẹ̀ tó kọ nígbà tí ìyá yẹn wá sí bíbà fúnra àwọn tó wá sí bíbà lọ́ndì 16 ní November tí wọ́n wá. Ó sì ọ̀gá tó jẹ́ ọ̀gá pátá gan lè ṣẹlẹ́rìí sí, wọ́n jọ pè wá dúró báyìí ni.
Jẹ́ pé òkè ẹ fẹ́ kó bá
Mi ì fi tó agbófinró, ẹ̀rú bẹ́ẹ̀ mi. Ìdí tí mo lè fi tó agbófinró ni pé màmá lèmi pè lọ, mo dẹ̀ sọ fún ìyá yẹn, ìyá yẹn ní tó bá ọlọ́pàá ṣe máa yọjú. Ó wà nínú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ bá gbà, tẹ́ bá gbọ́ lẹ́nu nǹkan tèmi àti yèyé jọ sọ. Mo ní tó bá pe ọlọ́pàá, tó ọlọ́pàá yẹn tàbí mo lè mi àyọjú. Ìgbà táwọn ọlọ́pàá ń bi mí pé báwa ṣe lè rí Ẹ́kì, mo ní tèmi bá pẹ́ kì lórí fóònù pé mo fẹ́ rí wọ́n ní báwo, mo ní ìgbà míì ó lè ládùúgbò gbogbo mo wà, kó jẹ́ bóyá bíi Mọ́kọ́lá, ó lè mọ̀ bóyá yìí súnmọ́ bẹ̀ torí Ìbàdàn lòún gbé. Ó lè nà ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tèmi níbi tí yẹn á dẹ̀ wá bá mi. Ṣùgbọ́n gbà tí mo sọ fún àwọn ọlọ́pàá pé ká lu system yẹn, àwọn ọlọ́pàá láwọn ò gbà, nítorí mo lè fi yẹn kí n fi sá lọ, pé àwọn mọ ọ̀nà táwọn máa gbà táwọn fi ṣe iṣẹ́ àwọn.
Ohun tá a gbọ́ ni pé ẹjọ́ ṣe operation.
Mi ì bá ṣe pé mi ì bá ṣiṣẹ́ kankan, mi ì bá ṣe anything. 2015 mo ti rí gbẹ̀yìn tí mo ti rí sí ojú mi báyìí, mi ì bá ṣe nǹkan kan.
Ìgbà wo ni ìṣẹ̀lẹ̀ tó kọ́ wáyé?
Èmi ò mọ̀ gbà tó wáyé, wọ́n béèrè lọ́wọ́ ẹ̀. 2015 mo ti rí last. Wọ́n dẹ̀ ti bí wálé ní ibì kan tó sọ pé 2015 láti jọ ríra, báyẹ̀ṣẹ̀ ríra ní September yìí ni. 2015 mo ti fojú mi kan gbẹ̀yìn, mi ìgbà yẹn láti fojú kanra gbẹ̀yìn tí mo ti fojú mi rí. Mo ẹ̀ṣẹ̀ rí ní September lọ́dún yìí ni.
So kí lẹ retí látọ̀dọ̀ ìjọba?
Sá?
Kí lẹ retí látọ̀dọ̀ ìjọba?
Tí mo retí? Kọ́ tú mi sílẹ̀ ni, toróore lèmi ṣe, torí mi ṣe kà, torí mi ni mo fi tó obìnrin yẹn létí. Ṣe bí ọ̀rọ̀ tí mo fi tó obìnrin yẹn létí, òun ló fi mú àdírẹ́sì mi tó fi wá mú mi nínú ilé mi. Ká lè mi ò sọ fún madam tí mo dákẹ́ ẹnu bẹ́ẹ̀, tí kan wá lọ ṣẹlẹ̀, kí ni mo fẹ́ sọ? Tó bá ní tó bá padà sọ pé wọ́n mú pé ó sọ fún mi pé mi sọ.
Gbogbo ẹni tó bá ń wo ọkùnrin yìí á rò pé èèyàn jẹ́ẹ́jẹ́ ni, ṣùgbọ́n nínú ìjíròrò kan tí alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Ogun SP Abímbọ́lá Oyeyèmí ṣe pẹ̀lú akọ̀ròyìn wa, ó látìgbà tọ́wọ́ ti tẹ Jagunlabi yìí làwọn èèyàn ti ń tẹ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn láago Pé àlọ́ rámirámi ni kí wọ́n fọ̀rọ̀ ẹ̀ ṣe o, torí eléwu ẹ̀dá kan ní nílùú. Ọkùnrin tí wọ́n lóun ló ń bẹ àwọn ajínigbé náà lọ́wẹ̀, Lárí Adébáyọ̀, tíyàwó rẹ̀ ń ṣiṣẹ́ lọ́dọ̀ olótẹ́ẹ̀lì tó ti dolóògbé náà sọ bọ́rọ̀ náà ṣe jẹ́ fún wa. Ẹ pàdé ìfọ̀rọ̀wérọ̀ wa pẹ̀lú ẹ̀ nínú apá kejì fídíò yìí.